When Bakare was jumping everywhere saying that he's the next president, is this and that, I said I never see Bakare around the corridor of power. Then at the end of the day, if you are now asking me that 1 year, 6 months to come and rate Tinubu, I'm not in PDP, I'm not in APC, and I'm not.
APC.
But as a Nigerian,
No, I'm not a Nigerian. You see, this is one thing you made a mistake about.
As a citizen. As a citizen of Nigeria,
As a citizen of Nigeria, I only put my vote that day. I didn't have children.
So you did vote for him.
I vote the party of my mind. The party of my mind. I was not settled. I was not pushed. Then after doing that, you can help your children to go to university and come back from the university with cigarette and come back with cigarette with cocaine and be doing all this thing and you will not know. And he'll be cleaning his mouth until then he has mental ill problem. So automatically for rating, God can, it's only God who can rate. Even Tinubu cannot rate himself.
Yes.
It's only God tó mọ inú èèyàn ló lè rate ẹ̀.
Gbogbo táwa ń rí nǹkan sà, gbogbo tá à ń rí gbogbo ẹ̀ ń wọ́n.
Kò sí nǹkan tá a rí nǹkan tá a faṣọ bò mọ́lẹ̀ tẹ́lẹ̀ la tó ṣí kúrò lórí ẹ̀.
So he's doing well.
It has been there.
Sir, he's doing well, right?
Èmi dúpẹ́ lórí ẹ̀mí ẹ̀ bó wà láyé ó wà láàyè rating tèmi rí lọ́dọ̀ Ọlọ́run nìyẹn pé àgbèsíbẹ̀ o kò dẹ̀ kúkú òjijì.
All right.
Nítorí Buhari tó sick jù yẹn lọ, if you think you know, you don't know anything. Then the rating lọ́la Ọlọ́run lè ní kò jù rọ̀. Then àwọn tó fẹ́ lọ sáláwùsá lọ ṣe seminar wọn ò ní lọ náà. Owó ta san lórí seminar báwo ló ṣe máa rí?
Ó máa waste.
Ó ti waste now. Àbí kò yẹ?
Yeah.
This is how it looks. And if you tell me to rate Obama or to rate to Joe Biden, everybody has his own belief and how they rate. Is he in education? Is he in the